Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A kí ládéládé, a kí lóyè lóyè, a kí gbogbo ajúnilọ tí ń bẹ nílẹ̀ Yorùbá. Pé ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sí orí ètò. A kí gbogbo ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin ìyá wa, a kí gbogbo ẹ̀yin tí ẹ dúró tán, tẹ dúró tọkàntara, tẹ ní ìran yín sẹ̀ pé ẹ ní da ìran yín. A kú àdúrótì ọmọ Odùduwà. Àkókò lè dá o, Oòduà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò. Nígbà tí à ń continue láti máa béèrè lọ́wọ́ ìjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ President Bola Ahmed Tinubu wípé self-determination ẹ̀tọ́ wa ni, a nẹ́tọ̀ọ́ sí láti béèrè, a nẹ́tọ̀ọ́ sí láti béèrè lábẹ́ òfin. Ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa share ètò torí pé péjì kan là ń lò lálẹ́ due to àwọn issue kan tó ṣẹlẹ̀ sí péjì wa lálẹ́, ẹ má bínú. Ẹ bá wa share ètò yìí, kẹ́ bá wa pín sí àwọn platform yìí bí ẹ ti ń bá wa ń pín, ọwọ́ tẹ fi ń pín náà ẹ ní fi gbọ́mọ sí òun lágbára àṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí ẹ ká tó wọnú agbami ètò, ẹ dá kọ national anthem wa. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. A kí tí a bá wọlé olórí ilé là kọ́kọ́ kí, mo kí ọ̀gá wa Mr. Ọláyọmí Kóìkí wípé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú kó lè dá. Mr. Ọláyọmí Kóìkí, ọkùnrin tí ń jà fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀yin Yorùbá, ẹ máa ní akọ iṣẹ́ ni olúwa ẹni náà ń ṣe. Bàbá yìí fi ìlú UK, wọ́n fi ìlú UK kalẹ̀, wọ́n níṣẹ́ àwọn fẹ́ wá jà fún ìran wọn lé. Mélòó nínú wa la lè ṣe irú nǹkan tó tó báyìí láì ṣe wípé ìjọba ìlú UK ò lé wọn o, wọn ò deport wọn o, wọn ò ṣẹ̀ sí òfin ìjọba UK o, ṣùgbọ́n wọ́n náà wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, wọ́n wálé, wọ́n wá jókòó sílé pé àníṣe ìlú iṣẹ́ ó gbọ́dọ̀ gba òmìnira, àwọn ìran mi wọ́n gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Mo gbé kudos fún Mr. Ọláyọmí Kóìkí, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá gbà ládùúrà pé àtẹ̀yìn àti olóyè Ìgbòho ṣà, ẹ máa kó wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè.
Àwọn kan á máa ní, ta ló sọ fún ẹ pé Ìgbòho àti Kóìkì ló fẹ́ gbà wá kúrò lóko ẹrú? Tẹ́yin náà bá níyàn tí ẹ̀yin fẹ́ lò tó fẹ́ gbà wá, dúdùn inú wa ni. Ẹ lọ lo àwọn tí kẹjẹ kan tẹ̀ kó wa kúrò lóko ẹrú kínú wa dùn. Ìkan náà ni gbogbo wa, ọmọ Yorùbá, ìkan náà ni wá. Àsìkò yóò ń ṣe àsìkò tí à ń ṣọ̀tẹ̀ ara wa. Àsìkò yóò ń ṣe àsìkò tí à ń wá sórí afẹ́fẹ́ wa máa bára wa jà, a máa sọ òdì ọ̀rọ̀ síra wa. A nílò ẹ̀, ẹ̀já ṣera wa lọ́kan. Ìwọ tó sọ pé Ìgbòho àti Kóìkì ò lè rán yẹn, ẹ gbé àwọn ò lè gbà wá kúrò lóko ẹrú yẹn. Ìwọ gbé ẹbí ẹ tó bá lè gbà wá kúrò lóko ẹrú, bá wá gbé wọn wá, a máa welcome wọn. Kán ṣáà ti gbóhùn tọ́ dání làwa ń sọ, kó má ṣe wípé wọ́n Nàìjíríà yẹn náà lọ́wọ́ náà tún fẹ́ kó wa lọ. Mo tara bẹ́ẹ̀ mo kí olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹ̀ka lẹ́sà, bàbá dáadáa, bàbá tí tó dúró ti ọmọ Yorùbá tán sí pé àníṣe ìran mi gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Ẹ̀ka lẹ́sà, ẹ̀dẹ̀ kúṣẹ́ takuntakun. Àtẹ̀yìn àti Mr. Ọláyọmí Kóìkì, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ ní fọmọ jà o, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Ẹ̀mí yín ò dẹ̀ ní bá lọ, ẹ máa kó wa délẹ̀ lérí. A máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, agbára àṣẹ Èdùmàrè. Mo tara bẹ́ẹ̀ mo kí Professor Adébánjí Akíntóyè Emeritus, bàbá àgbàlagbà, bàbá tó ti ń gbìyànjú wípé ìran ọmọ aládé àní ẹrú ò tọ́ sí wa. Bàbá Akíntóyè ní ẹrú ò tọ́ sí ìran ọmọ aládé, ẹrú ò tọ́ sí wa. Bàbá ti ń jà takuntakun láti ìgbà ayé Awólọ́wọ̀. Lára wọn lọ́jọ́ náà tí bàbá Awólọ́wọ̀ gbé iṣẹ́ náà lé lọ́wọ́, tí wọ́n ní kí wọ́n dìlíbà Yorùbá kúrò lóko ẹrú. Gbogbo wọn, wọ́n ti yàbàrà. Ẹlòmíì pẹ̀lú pé ó tiẹ̀ dalẹ̀, ó dàgbà, ó dẹ̀ ti jáde kúrò láyé. Lára wọn la ti rí bàbá wa Pa Ayọ̀ Adébánjọ, tó pé bàbá wa náà ni wọ́n jẹ́. Ó tẹ̀ sí jẹ́ pé iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ gbélé wọn lọ́wọ́ wọn ò jẹ́, ṣùgbọ́n wọ́n ti kú báyìí. Kọ́lọ́run dáríjì wọ́n, torí pé èmi tí mò ń sọ̀rọ̀ lálẹ́ náà mi ò mọjọ́ tí Adẹ́dàá dá fún mi. Tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ fi kú yọ̀ wọ́n, ṣùgbọ́n ìwà tí olúkálùkù bá wù kalẹ̀, àwọn máa sọ o. Ìyẹn ò ní kán má sọ o. Ohun tí olúkálùkù bá ti kọ, ìtàn tí o bá ti kọ sílẹ̀ Yorùbá, má rò bóyá wọn ò ní sọ, má rò bóyá o ti kú pé wàá máa fi kú kan, ẹnìkan á máa fi kú kan dẹ́rù bà wá pé ẹni tó ti kú òun lẹ tún ṣe sọ sítórì kan lé. A máa sọ. Bàbá àgbàlagbà Adébánjí Akíntóyè, ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ti dàgbà báyìí, lágbára àṣẹ Èdùmàrè, ẹ túbọ̀ dàgbà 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 dàgbà. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín ò ní yọ sọnù. Ẹ ní fojú sunkún ọmọ o, bàbá. Ẹ ní fojú sunkún ọmọ. A máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ iṣẹ́ kalẹ̀, lẹ máa fi ọwọ́ yín méjèèjì lẹ máa fi gbẹ̀tọ́ yín fún ọmọ Yorùbá. Ẹ máa kó wa délẹ̀ lérí. Tá a dẹ̀ sì máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ máa dàgbà dàgbà. Agbára àṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́ sà. Mo wá tara bẹ́ẹ̀ mo kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo kí yín sà, mo kí yín mà. Ẹ káalẹ́ o.
Àkókò lè dá o. Àtẹ̀mí àtẹ̀yìn wọn ò ní wá wá tí o. A ní lùgbàdì àìsàn, a ní lùgbàdì àìsàn o. A ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Ibi tí ẹ̀yin náà ti ń rówó tẹ fi ń ra data, lágbára àṣẹ Èdùmàrè, ọba mi Èdùmàrè á fi ọ̀pọ̀lọpọ̀ á máa fi rọ́pò. Ibi tí ẹ ti ń rówó tẹ fi ń support Yorùbá Nation, lágbára àṣẹ Èdùmàrè, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ọba á máa fi rọ́pò síbẹ̀ o. Ẹ ní sọnù. Gbogbo ohun yín tí ẹ ti ń rí tó ti ń dùn mọ́ yín nú kò ní pa yín lẹ́kùn o. Ẹ ṣé gan ni. Ìfẹ́ Koiki Media lẹ́nìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ wà tó yẹ pé ibi tí wọ́n ti ń sọ̀sọ́kúsọ, ibi tí wọ́n ti fẹ́ wo Big Brother tí wọ́n ń ṣò nǹkan tí ò da, òun ni ọ̀pọ̀lọpọ̀ ń wá kiri, tó jẹ́ pé wọn ò ní time láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú táwa ń gbà wọ́n àti ibi tí a bá ṣẹ́ dé, àwọn ò ready àti gbọ́. Ẹ káalẹ́ o. Àdẹ̀kù ìmúra, a kú ìmúra láti máa lọ sí ìlú Abẹ́òkúta, ibi tí a ti fẹ́ lọ dé ìkan lára àwọn ọba wa, ládéládé wa nílẹ̀ Yorùbá, a ti fẹ́ lọ dé wọn lálejò. A kí yín sà, a kí yín mà, a kú ìmúra. Gbogbo àwọn tó bá ń bọ̀ láti ìrìn àjò, wọ́n máa gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà, wọ́n á dẹ̀ padà sílé wọn láyọ̀ àti àlàáfíà. Àní rógun accident o. A kú ìmúra, a kú ojúlọ́nà náà. Ká wọnú agbami ètò lọ. Bàbá President Bola Ahmed Tinubu, gẹ́gẹ́ bí a ti ń sọ tí a ń tẹ̀síwájú láti máa béèrè total freedom lọ́wọ́ yín, nítorí pé ìyà ò tọ́ sí ìran ọmọ aládé. Àwọn kan tiẹ̀ máa máa sọ, wọ́n á ní à, wọ́n á ní bàbá, wọ́n á ní bẹ́ẹ̀ sọ́dọ̀la, wọ́n á ní bàbá Tinubu ò lè pín Nàìjíríà. Wọ́n á ní torí pé kí ni? Wọ́n á ní torí pé bàbá ti wà lára wọn. A ní sọ bẹ́ẹ̀ náà, nítorí pé àá máa bá wọn sọ náà. A máa bá wọn sọ nítorí pé a gbàdúrà ìtàjẹ̀sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tá fi máa continue láti máa bá bàbá sọ. Torí pé ọ̀pọ̀ ìgbà láti rí bàbá Akíntóyè tí wọ́n ti kọ lẹ́tà, tí wọ́n ti fi ṣọwọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà kò ń ṣe ààrẹ tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìkan ni bàbá Akíntóyè kọ lẹ́tà sí. Nígbà tí olóògbé Muhammadu Buhari tó wà lọ́fíìsì, bàbá ṣe bẹ́ẹ̀, bàbá kọ lẹ́tà pé kán divide Nàìjíríà. Tí bàbá dẹ̀ ṣe continue ní abẹ́ ìjọba ìní tí ọmọ Yorùbá ń ṣe àkóso ẹ̀ láti máa kọ lẹ́tà sí ìjọba náà wípé ìgbéyàwó náà tí wọ́n ṣe lọ́dún náà lọ́hùn ní 1914, ó ti expire.
Lábẹ́ òfin, òfin dẹ̀ ní tó bá expire, ká padà sí round table. Kólúkálùkù mú ẹ̀hónú wọn wá. Jẹ́ ìbágbépapọ̀ wa, ǹjẹ́ ó dánmọ́rán? Ǹjẹ́ ó ń lọ bó ṣe yẹ kó ṣe lọ? Ṣùgbọ́n a rí i pé àti 2014 tí ìgbéyàwó náà tó ti expire, a rí i pé ìjọba ò gbé ìgbésẹ̀ láti pè wá sí round table. Tí wọ́n wá ń sọ fún wa pé a sì tún lè gbé papọ̀ fún another 50 years, táwa wá ń sọ fún wọn wípé no, àníṣe kò lè work, nítorí pé a rí system Nàìjíríà wípé kò ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. Ìyẹn ìkíní. Ìkejì, a rí àwọn ẹ̀yà mẹ̀yà lóríṣiríṣi tí ó wípé wọ́n dojúkọ ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ wípé àwọn ló ní. Níbẹ̀ la ti rí àwọn ọmọ Fúlàní tó pé ojú tó mọ́lé ní báyìí, a ti rí Fúlàní tó ti ń talẹ̀ nílẹ̀ Yorùbá, tó ti ń talẹ̀. Bẹ́ẹ̀ ni, nílẹ̀ tó mọ́lé ní, a ti rí ọmọ Íbò tó pé tí wọ́n fẹ́ fi owó ra gbogbo ilẹ̀ Yorùbá pa. Eléyìí tó wá le jù ń bẹ̀, after ìgbà tí wọ́n bá ra ilẹ̀ wa tán, táwa ń fìfẹ́ bá wọn lò, àwọn ò wá ṣe tán láti wá fi ìfẹ́ bá wa gbé. Ayékáyé tí ọmọ Íbò ò lè jẹ ní Sokoto, ayékáyé tí ọmọ Íbò ò lè jẹ ní Jigawa, ayékáyé tí ọmọ Íbò ò lè jẹ ní Borno. Àwa rí i pé ọmọ Íbò wa ń tẹ̀lẹ̀ ṣùà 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 lórí ilẹ̀ bàbá wa. Kí ló fà á? A ti mọ̀ wípé àwa fúnra wa la fà á. Nítorí fún kíni? Àwọn tí ó jẹ́ adarí tí a rán lọ òkè lọ́hùn, àpò tiwọn nìkan ni wọ́n ń jà fún. Wọn ò jà fún ìran ọmọ aládé. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, a wá rí àwọn òfin kan tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n bá wa ṣe, tí a dẹ̀ ti jáde ṣe program lórí ẹ̀ pé yes, ohun tí a nílò nìyí. Nítorí pé ìjọba ò ní ṣe dáadáa ká wá sọ pé ohun tí wọ́n ṣe ò dáa. Bẹ́ẹ̀ ni ìjọba ò dẹ̀ ní tó bá kú díẹ̀ káàtó, àwa náà là máa jáde síta tá a tún sọ̀rọ̀ sí wọn wípé èyí tí ẹ ṣe yìí ó kú díẹ̀ káàtó. Nígbà tí a rí òfin náà tí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ Babájídé Sanwó-Olú tí wọ́n ṣe, a rí pé ó dàbí ẹni pé ẹ̀kọ́ ti ń fojú múmu wọn. Ọmọ Íbò, bàbá wọ́n ṣe òfin náà wípé ìwọ ọmọ Íbò tó bá ralẹ̀ sígboro Èkó, o lè ralẹ̀ lọ́wọ́ wa láàárọ̀, kó dọwọ́ ọ̀sán, ká dá owó ẹ̀ fún ẹ, ká kówó ẹ̀ fún ẹ padà wípé a talẹ̀ wa mọ́. Wọ́n ní ò bá ní sí ọ̀fun jù bẹ́ẹ̀ lọ, Ilẹ̀ Èkó ò belong fún ọmọ Yíbò. A dẹ̀ pàrọwà náà ńgbà yẹn wípé kí àwọn ilẹ̀ Yorùbá tó kù kí wọ́n bá wa gbé ìgbésẹ̀, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, nítorí pé ohun tí a ti ń wá lọ́jọ́ tó ti pẹ́ ni. Ọmọ Yíbò á jáde síta, wọ́n á wá bá wa lórí ilẹ̀ bàbá wa. Wọ́n sọ fún wa wípé àwọn ló ní Ilé Ifẹ̀. Níbo ni ọmọ Yíbò ti gbé? Báwo ló ṣe jẹ́ tí ọmọ Yíbò á ṣe wá láti Anambra, tá wá láti Abia, tá wá láti Imo State, tá wá máa sọ fún wa wípé àwọn lọ̀wọ́n nílẹ̀ Ilé Ifẹ̀? Ṣé ẹ ti wá mọ̀ wípé àsìkò yìí ò ń ṣe àsìkò tí à ń bára wa jà? Nítorí pé tí a bá bára wa jà, bẹ́ẹ̀ ni tá a bá ń continue láti máa bára wa jà, bẹ́ẹ̀ ni wípé ẹyẹ tó fẹ́ fò ni tí a wá sọ òkúta tí jẹ́ kí n ṣe pé àmúṣẹ́yá fún ni. Ǹjẹ́ kí n ṣe pé àmúṣẹ́yá fún ni? Nítorí pé ìgbà tí àwa bá dájú ìjà síra wa, tí àwa ń bára wa jà, ọmọ Yíbò tó ti ń sọ wípé òun lòun nílẹ̀ wa, òun lọ bàbá òun ló nílẹ̀, tó ti ń sọ pé àwọn ló ní Ìjẹ̀bú, àwọn ló ní Ìlàjẹ, tó ti ń sọ pé àwọn ló ní Ìlàjẹ, tó ń sọ pé àwọn lọ̀wọ́n lè kó, jẹ́ kí n ṣe pé a ti fún wọn láyè. Ibi tí a bá ti ń bára wa jà, ọmọ Fúlàní táwọn náà tí wọ́n ń claim pé àníṣe ẹ gbọ́dọ̀ fìlú ńlẹ̀ fún wa. Ibẹ̀ láti rí ìlú márùn-ún báyìí ní Ìfẹ́lódùn local government ní Kwara State tí Fúlàní ti gbà bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sí ẹyọ ẹnìkan tó ń gbébẹ̀ mọ́ sìn. Ṣèbí gbogbo wa la rí fídíò tí ìkan lára bóyá ẹnì bóyá kọmíṣánná ni ṣáà wo fídíò lọ́jọ́ wo nìyẹn tó lọ síbẹ̀ láfítà gbà tí wọ́n àtàkì, tí wọ́n pa àwọn ọlọ́pàá, tí gbogbo aráàlú kẹ́rù wọn tán jápa. Lọ́sàn-án gangan ni Fúlàní kó machine wọnú ìlú náà, ọ̀kadà alùpùpù, tí wọ́n dẹ̀ kọjú ìjà sí àwọn ènìyàn. Ìbéèrè mi wà ní lálẹ́ ni wípé ǹjẹ́ ká máa bára wa jà, ǹjẹ́ ó ń ṣe àǹfààní kankan fún wa? Ǹjẹ́ kìí ṣe pé ó fẹ́ mú wa pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan? Kó má di pé ibi tá a ti máa bára wa jà lọ̀tá ti máa wọlé. Ẹja fi ọ̀rọ̀ Álímì àti Àfọ̀njá ká fi kan gbọ́ tó pé lọ́jọ́ náà lọ́hùn, ọgbọ́n tí Álímì ń lò fún Àfọ̀njá òun ni wípé ó kọ ẹ̀yìn Àfọ̀njá àti àwọn ọba ilẹ̀ Yorùbá kan, Olúbàdàn ìgbà náà, ó kọ ẹ̀yìn wọn síra. Ó wá ń ti Álímì pé à ìwọ lọ kọjú ìjà sí, kó àwọn ọmọ ogun ẹ lọ, kó wọn lọ, kó wọn lọ, má wọrí, èmi ní àwọn ọmọ ogun tó máa ṣọ́ ilé ààfin, tá secure ilé ààfin, ìwọ ṣáà kó àwọn ọmọ ogun ẹ lọ, ìwọ kó àwọn ọmọ ogun ẹ lọ. Páńpẹ́ tó tún dẹ kalẹ̀ báyìí, ṣé kò tún jọmọ? Ẹ̀yin àgbààgbà ẹni ó jọ gàté, ó jọ gàté, eégún kìíní kan ó fi gbogbo ara ó fi jọra.
Ṣé kò jọra wọn báyìí? Ẹ wo ìjà lọ́tùn lósì tá à ń bára wa jà ń sìn. Ẹlòmíì àtẹ̀ tó jáde síta, ẹ̀hún nọ́mọ ogun, ẹ̀ kìíní kan ṣe igbá ṣe. Sunday Igboho nọ́mọ ogun. Ẹ jọ̀ọ́, ṣé Sunday Igboho ṣó sọ pé òun fẹ́ bá ẹ jà ni? Tàbí ó ń sọ fún ẹ pé kẹ́jẹ́ kájọ sowọ́ papọ̀, kẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́, kẹ́ gbà kúrò lọ́wọ́ àwọn kírímínà? Ìwọ wá ń sọ pé o fẹ́ máa bá Sunday Igboho jà. O ò nílò láti bá Sunday Igboho jà. Ṣèbí o rí àwọn Fúlàní nínú igbó, bẹ́ẹ̀ ni o dẹ̀ rí ọmọ Ìgbò tó ń sọ fún ẹ pé àwọn lọ́wọ́n nílẹ̀ Yorùbá. Ẹ ṣe jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kọjú ìjà sáwọn yẹn ná, ká kọ́kọ́ lé kinní kan lọ ná, ká tó wá fi àbọ̀ bá ẹlẹ́dìyẹ wa. Ẹlẹ́dìyẹ wa ló dé tó jẹ́ pé ara wa là ń dojú ìjà kọ. Lọ́jọ́ náà lọ́hùn, Àfọ̀njá gbọ́rọ̀ sí Álímì lẹ́nu, òun náà bá kó àwọn ọmọ ogun ẹ̀, gbogbo àwọn ọmọ ogun ẹ̀ tó wà ní ààfin, tó wà nínú ìlú, òfin wọn ṣọwọ́ sí ìlú Ìbàdàn kó lọ máa bá àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá bíi titi ẹ̀, kó lọ máa bá wọn jà. Nígbà tí Álímì rí wípé eléyìí ti gbọ́rọ̀ sí òun lẹ́nu, bóyá ogun ti ń lọ lọ́hùn, àwọn ọmọ tó ní a máa ṣọ́ Àfọ̀njá, wọ́n bá kọjú ìjà sí Àfọ̀njá. Gbogbo wa la mọ̀ ìtàn náà. Àwọn kan náà lè wà tí wọn ò tí ì ní mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀. Ẹ wo ohun tí ó bẹ́yìn yọ, ibẹ̀ ni Àfọ̀njá kú lé lórí. Tẹ̀sí jẹ́ pé alágbára náà ni bàbá náà lọ́jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n bó ti nágbára tó, ẹnìkan lẹ́ẹ̀rín ẹgbẹgbẹ̀rún ọmọ ogun, kí ló fẹ́ dá ṣe lẹ́ẹ̀rín wọn? Wọ́n fi ẹ̀yìn bàbá, wọ́n fi balẹ̀. Látọjọ́ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ emir nílùú Ìlọrin. Tọ́ ọmọ Fúlàní dẹ̀ ti ń claim pé àwọn làwọn ní Ìlọrin. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ lálẹ́ ni pé ẹ jẹ́ á jọ sowọ́ papọ̀, gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ̀yin ọba, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyèlóyè, ẹ pé ìpàdé àjọ tó ní àjọ ìpàdé tó ní ìrònú, ẹ já pé gbogbo ohun tí ẹ bá lè, gbogbo ọ̀nà tí ẹ bá lè gbà láti lọ bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀, nítorí pé ọdún ya 2027 tí bàbá ń lépa yìí, ohun tí ń bẹ nínú lẹ́yìn ẹ̀fà Nàìjíríà ó ju èje lọ. Ó ju kiri lọ, ó ju èje lọ. Ọmọ Fúlàní ò ní sọ fún ẹ wípé kò má request fún ipò. Ipò yẹn náà ló jẹ́ ohun tí wọ́n fi ń mú ọmọ Yorùbá látayébáyé wá. Ṣùgbọ́n dúndùn inú tiwa ni wípé kẹ́ ṣe ohun tí gbogbo ọmọ Yorùbá ń fẹ́. Kò sí bó ṣe máa dùn mọ́ wa nú kí ọ̀rọ̀ Fúlàní lọ ṣẹ mọ́ yín lára, kò ní dùn mọ́ wa lẹ́nu, nítorí pé Ọmọ wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa lẹ jẹ́. Nítorí pé kí nìdí tí mo fi lo gbogbo nǹkan tí mo lò ní pé tí a bá wo Bàbá Akíntóyè, Bàbá Akíntóyè jẹ́ ẹnìkan tí tó bá ń sọ̀rọ̀ pa ọjọ́ orí, wọ́n sì ju Bàbá Bọ́lá Ahmed Tinubu lọ. Tí Bàbá Akíntóyè dẹ̀ máa ń sọ wípé, "À, àbúrò mi o, ẹ já ṣe báyìí o, já ṣe báyìí o." Lẹ́ẹ̀kan sí, a kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share ètò, ẹ dẹ̀ bá wa tẹ like, ẹ bá wa comment. Àníṣe, àní lajú wa ńlẹ̀ kí kinní kan kó wá kó sí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ohun tó bá gbà la gbọ́dọ̀ fi fún. Ohun tó bá gbà la gbọ́dọ̀ fi fún láti lè ṣẹ́ gbogbo ogun tó wà léwájú wa. Bẹ́ẹ̀ni, láti lè ṣẹ́ gbogbo ogun tó wà ní iwájú wa. Ọ̀tá kankan ò ní wá bá wa ṣẹ́ o. Bí ọ̀tá ṣe fẹ́ gbalẹ̀ wa, nítorí pé ohun tí àwọn àjòjì kan ń rí lórí ilẹ̀ wa, mo ti máa ń sọ lórí ètò gbogbo ìgbà wípé àwa fúnra wa a tí ì rí. Ohun tí àwọn àjòjì ń rí lórí ilẹ̀ wa sẹ́, àní a tí ì rí. Kí ni ìdí tí mo fi máa ń sọ̀rọ̀ yìí? Ẹ wo gbogbo ẹ̀yà tí ń bẹ ní gbogbo àgbáláyé. Ẹ wo bọ́n ṣe face ilẹ̀ Yorùbá. The last time a rí Prime Minister United Nations tí wọ́n wá sí ìgboro Èkó, tí ó tún sọ wípé pé Èkó yẹn sẹ́ o, àlọ́ wọn làwọn ní Èkó yẹn. Ẹ wo ìjọba France, àwọn náà ń gbìyànjú láti gbórí wọlé nítorí pé àwọn kọ́ ló colonize wa, ṣùgbọ́n wọ́n ń wá gbogbo ọ̀nà láti lè rápálá wọ ẹ̀rín wa káwọn náà lè ráyè máa operate, nítorí pé ó ní nǹkan tí wọ́n ń rí, tí gbogbo wọn ń rí lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni tá bá wá wá sí apá ìsàlẹ̀ níbí báyìí, ẹ wo ọmọ Yíbò, ọmọ Yíbò á dórí ilẹ̀ wa, á padà máa sọ fún wa. After ìgbà tí a ti ní kó máa, ta ti ń bá fi ìfẹ́, ta fi bá ń tó, ta ti ní kó máa bá wa gbé tí a gbógun tì í. Ṣùgbọ́n fúnra ara wọn ni wọ́n wá padà wá tí wọ́n wá máa gbógun ti ìran ọmọ aládé. Ọmọ Íbò á wá máa pàṣẹ ohun tó wù wọ́n sórí ilẹ̀ tiwa. Ní after ìgbà tí Gómìnà Babájídé Sanwó-Olú tí wọ́n ṣe òfin tán, ẹ wá wo ohun tí ìkan lára àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní ìgboro Èkó tí wọ́n tún lọ ṣe, tí wọ́n tún lọ ta ilẹ̀ 60, is not 60 acres fún ọmọ Ìgbò. Ìgbà tí mo wo fídíò yẹn, ojú gbà mí tì, nítorí pé orí ilẹ̀ tí a ti ń sọ yìí, àwọn ọmọ Ìlàjẹ ni wọ́n lé ń bẹ̀. Wọ́n dẹ̀ lé wọn, wọ́n dẹ̀ lé wọn tán, wọ́n dẹ̀ tún lọ ta ilẹ̀ yẹn fún ọmọ Ìgbò. À ń jẹ̀kuru kó tán, ẹ̀yin ọba kan ẹ̀ tún gbọ́n wọn rẹ̀ sáwo. Gẹ̀ẹ́ṣẹ́ lẹ́yìn ìgbà tí Ìgbò ti ń sọ fún yín wípé Lagos is no man's land, wípé àwọn làwọn ń lèkó. Ṣé lẹ́yìn ìgbà náà ló yẹ kí ẹ̀ṣẹ̀ tó wá máa pe ọmọ Ìgbò tẹ wá ń talẹ̀ fún wọn? Gẹ́gẹ́ bí ohun tí àwọn ará ìlú ń sọ, kábíyèsí, mi tí ẹ̀ wá mọ orúkọ yín ni, bá tẹ̀ pé orúkọ yín lórí ètò lálẹ́. Ẹ lọ bá gbogbo ọmọ Yorùbá dá owó náà, ẹ lọ bá wa dá wọn padà. Torí pé lákọ̀ọ́kọ́ ná, ilẹ̀ 60 acres tí ẹ tà fún ọmọ Ìgbò tá à ń sọ yìí, kò possible kẹ́yìn nìkan dá nìkan ní ilẹ̀ 60 acres lẹ́rìn ìlú. Kò possible. Yàtọ̀ sí àwọn ibi tí ẹ̀yin ti kọ́lé sí, yàtọ̀ sí àwọn ilẹ̀ tẹ́ ṣe reserve, tẹ́ ẹ̀yin fúnra yín tẹ́ ti reserve de àwọn ọmọ kankan. Kẹ́sẹ̀ tó wá máa sọ fún wa wípé ẹ tún ní another extra ilẹ̀ 60 acres tẹ́ lè máa tà fún ọmọ Ìgbò. Níbo lẹ ti rí? Tẹ́ bá tiẹ̀ wá jọba sínú ìlú, ìyẹn ò túmọ̀ sí pé ẹ lẹ ti ní gbogbo ìlú. Yes, ẹ bá wa dá owó ọmọ Ìgbò padà, kẹ́ sọ fọ́mọ Ìgbò yìí pé ẹ talẹ̀ mọ́. Àìṣe bẹ́ẹ̀, orí ẹ̀yin àti ọmọ Ìgbò ní òfin tí Lagos State Government tó ló ti máa padà bounce o. Ìgbà ẹni ẹ wá máa sọ wípé ẹ ìjọba kan ń embarrass yín. Àwọn sọ pé ẹ wo ìjọba tó rí kábíyèsí fín. Ǹjẹ́ kábíyèsí gan fi, ǹjẹ́ a fi, ẹ ṣé ẹ fi ọwọ́ yín síbi tí ọwọ́ ọmọ yín ti máa tó? A sọ̀rọ̀ sọ́ba o, a yájú sọ́ba o. Ṣùgbọ́n ẹja sojú abẹ líkòó. Nítorí pé Lagos State Government bá wa gbé ìgbésẹ̀ tó dáa nígboro Èkó tó dùn mọ́ wa nú. Ṣé after ìgbà yẹn ló yẹ ká tún wá rí ọmọ ọba, èyí ọba tó wá lọ ń ta ilẹ̀ 60 acres fún ọmọ Ìgbò again? So tó túmọ̀ sí pé àtẹ̀yìn àtọmọ Ìgbò tẹ̀ talẹ̀ fún, ẹjọ́ máa ní problem ní o. Ẹjọ́ máa ní problem ní. Odò àgbè wá kò ní gbé ìran ọ̀dàlẹ̀ o. Àṣẹ Èdùmàrè. Ẹ má jẹ́ ká gbàgbé, òmìnira kò ń ṣe ọ̀fẹ́. Òmìnira ò dẹ̀ ń ṣe ọjọ́ kan. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìtínú wípé sí nǹkan kan mọ́. Torí pé àwọn kan tẹ̀ jáde síta, wọ́n tẹ̀ ń pariwo, Olóyè Ìgbòho, ó ti lọ tà wọ́n ni, ó ti lọ gbàbọ̀dè. Dialogue tí wọ́n dialogue pẹ̀lú ìjọba Nàìjíríà, ṣó possible ká má dialogue pẹ̀lú ìjọba Nàìjíríà ni?
Ǹjẹ́ tó bá fẹ́ pín orílẹ̀-èdè, ṣé kì í ṣe àwọn ìjọba yẹn náà ló máa pè? So kò sí bó ṣe ṣe bóyá a ṣe máa pín orílẹ̀-èdè tí ò ní sọ́wọ́ ìjọba ń bẹ̀, torí pé wọ́n jọ máa pè wá sí table ni. And tó bá dẹ̀ ń dialogue pẹ̀lú President Bola Ahmed Tinubu, kò kéré jù. Ṣebí ọmọ Yorùbá ló ń pera wọn, kò tí ì papọ̀ jù kán sọ wípé wọ́n ń dialogue pẹ̀lú President Bola Ahmed Tinubu láti pé kó kó ìran ẹ̀ kúrò lóko ẹrú. Kò tí ì papọ̀ jù. Kò sí ẹ̀ṣẹ̀ tí èmi rí bẹ́ẹ̀. Ẹni èèyàn ti lọ gbàbọ̀dè, the same government yẹn wọ́n gbé wọ́n tẹ̀dí lé lórí. Ẹni èèyàn ti lọ gbàbọ̀dè, the same person yẹn, gbogbo business ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé, wọn ò jẹ́ kó ráyè ṣe business ẹ̀. Ẹni èèyàn ti lọ gbàbọ̀dè lọ́dọ̀ ìjọba, gbogbo bank account ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé, wọn ò jẹ́ kó rówó ẹ̀ gbà. Báwo ló ṣe wá gbàbọ̀dè? Ẹ má kọ̀ jẹ́ kí orí ẹlẹ́dàá bàbá yìí kó máa ṣẹ́ èpè fún yín, torí pé bàbá yìí ó gbìyànjú, gbogbo nǹkan tó ní ló lóun ready láti fi jà fún ọmọ Yorùbá. Ṣùgbọ́n the same àwa ọmọ Yorùbá yẹn náà la cooperate pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan tó tí bàbá yẹn ń ṣe, bó ṣe ń ṣe, ẹ̀ ṣe ń fà wálẹ̀. Àti rí yín lọ́lọ́kan òjọ̀kan, lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọgbọ́n tí gbogbo yín ń dá. Bí a ṣe ń sọ lọ, òmìnira ò ń ṣọ̀fẹ́ o. Bẹ́ẹ̀ ni òmìnira ò dẹ̀ ń ṣe ọjọ́ kan. Ọjọ́ tá bá bẹ̀rẹ̀ kọ́ la máa gbà á. Ó nílò ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nítorí pé a gbọ́dọ̀ fọgbọ́n ṣe. Ibi tó bá yẹ ká tún tún pariwo, a tún pariwo ńbẹ̀. Ibi tó bá yẹ ká tún tún máa pàrọwà, a tún máa pàrọwà. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Koiki Media will bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Koiki Media is the last man standing. Last man standing fún ọ̀rọ̀ struggle Yorùbá Nation. Ìkànnì tí a ti lè máa gbọ́ òdodo ọ̀rọ̀ wọn ò wọ́pọ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò wọ́pọ̀ o. Tí àwa dẹ̀ ń sọ wípé no going back ni o, ìjàngbara èyí tí a gbé dání, no going back ni. Kò sí ẹnikẹ́ni tó lè dí lọ́wọ́ o. Àsìkò àti dédé ọjọ́ òun ni àti ìmọ̀ tó lè jẹ́. Lẹ́ẹ̀kan sí, èní ni on the 11 August year 2025 tí à ń tẹ̀síwájú láti máa béèrè fún òmìnira fún Olóyè Ìgbòho Òòṣà, láti lè máa sọ fún President Bola Ahmed Tinubu wípé self-determination ẹ̀tọ́ wa ni. Àní self-determination is our right. A nẹ́tọ̀ọ́ sí láti béèrè lábẹ́ òfin Lábẹ́ òfin àjọ àgbáyé. Kò ń ṣe nǹkan tí a lè máa béèrè tẹ́nìkan wá máa torí ẹ̀ a máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa. Ohun tí a nẹ́tọ̀ọ́ sí ni. Tí wọ́n bá pe nǹkan ní self-determination, ẹ̀tọ́ ènìyàn ni láti béèrè. Tó o bá ti dàlúrú, tó o ṣe jàgídíjàgan, tó o jalè, o nẹ́tọ̀ọ́ sí láti máa béèrè lábẹ́ ẹni tó bá ń darí irú ìlú bẹ́ẹ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ má jẹ́ ká gbàgbé. Ẹ bá wa ran Mr. Ọláyọmí Kóìkì lọ́wọ́. Ẹ wo àtìgbà tí wọ́n ti fi ẹbí kalẹ̀ sílùú UK báyìí, tí wọ́n wá jókòó sí ìsàlẹ̀ ńbí. Ẹ jẹ́ ká bira wa, èmi àtẹ̀yin, mélòó nú wa ló lè yọ̀ǹda ara ẹ̀ tán bẹ́yẹn tí ẹbí wa ò ti ní máa sọ pé à, àwọn kan á tẹ̀ tó máa sọ pé à, Yorùbá ò mà ṣe jà fún kinní kan. Má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wo Mr. Ọláyọmí Kóìkì, ìyá wọn dúró tán sínú ẹ̀, àbúrò wọn the same thing, ìyàwó wọn the same thing. So ẹni tó lè dúró tán takuntakun bẹ́ẹ̀ yẹn, ìdídí ẹbí kan, a mọ òye, a mọ nǹkan tí ìyá wọn tí wọ́n ń ná sínú ìrìn àjò tí a gbé dání, tèmi yìí tí mo mọ̀ sí dáadáa. So irú ẹni bẹ́ẹ̀ tó bá wá sọ pé kẹ́ ran ilé iṣẹ́ òun lọ́wọ́, kò tí ì jẹ, kò tí ì jayò pa. And then ká tọrọ, ó better ju pé ká lọ máa gbá àwọn èèyàn lọ, ká máa fi nǹkan tí ò ṣeé ṣe ká lọ máa fi parọ́ fún yín. Tó bá jẹ́ yẹn lẹ́ ń fẹ́, à ní ṣe yẹn, à lè ṣe yẹn. A máa tọrọ náà ni. Tó pé ìrìn àjò tí a fẹ́ rìn báyìí ní ọ̀la sí ọjọ́ mẹ́ta ìní, ó ní oye tó tún máa kọ̀ sí wa. Bẹ́ẹ̀ ni, àfilé kalẹ̀, àfi ẹbí kalẹ̀. Lẹ́ẹ̀kan sí, èní ni on the 11 oṣù kẹjọ ọdún year 2025. Koiki Media will bring the world closer to your doorstep. Ní kò pẹ́ kò pẹ́, a máa gbé ètò náà wá sí ìdánidúró fún ti sáà iná. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ ní ṣílẹ̀tẹ̀ o, ẹ ní ṣílẹ̀tẹ̀. Àní wá yín tì, àwa là á máa wá o, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni a sì máa bá. Ilé iṣẹ́ Koiki Media mọ̀ lóore. Ẹ̀yin tẹ́ ń dúró takuntakun, tẹ́ ń dúró tán, ilé iṣẹ́ Koiki Media á mọ̀ lóore o. Ẹ ṣé gan ni.
Ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni o, ó dàárọ̀. Àjíire o, àní wá ẹnikẹ́ni tì kó tó di.